Ẹ̀kọ́ wo gan ní bẹ́ẹ̀ mi jẹ́ ń sọ fáwọn èèyàn? Àbáfà mùsùlùmí ọba sọ̀rọ̀, yóò máa júwe bó ti wẹ̀ jẹ́nẹ́bà, yóò júwe bó ti wẹ̀ haida, á júwe bá ti wẹ̀ nífàsì, á júwe àlùwàlá, á júwe pé báyìí ló rúkú, báyìí ló nàró, báyìí ló ṣe, báyìí ló ṣe. Àwọn àṣìṣe débi pé àwọn àfẹ́ Islam wọ́n ṣiṣẹ́ débi pé wọ́n kọ́ bó ti tọ̀. Abẹ́ẹ̀kọ́ ni pé tó bá tọ̀ ibi tó kọjú sí ni, tó bá yàgbẹ́ ibi tó kọjú sí, tó bá tọ̀ tó bá jáde tó wíre, tó bá fẹ́ wọlé tọ̀ tó wíre, tó bá súnmọ́ ìyàwó rẹ̀ àdúrà báyìí ló ṣe, tó bá bímọ ó pẹ̀rù sí, ọba sì gbá ó ṣe gbá bá sàwọ́sà wọ́dà, bọ́bá tiẹ̀ wá kú wọ́n kọ́ bó ti wẹ̀ ẹ́ pé báyìí lẹ́ wẹ̀kú, ẹ bá wẹ̀kú tán báyìí lẹ́ ti gbé. Kọ́dà àfa àti ọba kírun sókú la wọ́n sọ fún pé tó wáyé pọ́kùnrin níbi tó dùn ó ń bẹ̀ ní, kálóbìnrin níbi tó dùn ó ní, bọ́bá wá kú tẹ́ béèrè gbèsè ẹsẹ̀ gbèsè báyìí là wá píngun. Èwo lọ́wọ́ nu tíra wọn nu gbogbo ẹ̀jẹ̀ ń káwọn èèyàn.
ومما زاد
Ẹ mọ̀ pé Islam ẹ̀sìn tí ẹ̀sìn kan ní tí ò ṣe jà fún bẹ́ẹ̀ àfi kó kú tẹ́tẹ́ nù mọ̀. Ẹ pé àwọn afa inú àwọn afa ẹlẹ́sìn mi ẹni wọn wá pín kò sínú ìwé wọn. Ṣé wọn bẹ́ẹ̀ wọ́n ti wẹ̀ kú wa mẹ́? Báyìí ni wọ́n kírun tì yín sọ ń bọ́ lọ́wọ́ nù wẹ̀ yín. Báyìí lè yàn kírun bọ́ lọ́wọ́ nù wẹ̀ yín. Báyìí lè yàn ti yàgbẹ́ bọ́ lọ́wọ́ nù wẹ̀ yín. Báyìí lè yàn ti tọ̀ bọ́ lọ́wọ́ nù wẹ̀ yín. Báyìí lè yàn ti bomi bọ́ lọ́wọ́ nù wẹ̀ yín. Báyìí là ti fẹ́ yàwó bọ́ lọ́wọ́. Báyìí là ti tọ́mọ bọ́ lọ́wọ́. Báyìí la ti ṣèyí, báyìí la ti ṣèyí, báyìí la ti píngun. Bí lágbájá bá kun tẹ́ fún ni, bí làkàṣègbè bá kun tẹ́ fún ni, bí tó lọ bá kun tẹ́ fún ni, ìyá tó bá fọmọlẹ̀ ntí yọ gbà ní, ìyàwó ntí yọ gbà ní, ọmọkùnrin ntí yọ gbà ní, ọmọbìnrin ntí yọ gbà ní, níbo lọ́wọ́ ni wọ́n yín? Kò sí tukus. Èmi ò rí ẹ̀sìn tó pé bí Islam, kò sí, kò sí. Wọ́n mú Islam yẹn wá láti fi gọ́fà gbogbo ayé ni. Ọlọ́wọ́ àánú wẹ́yìn kí ẹ máa sọ̀rọ̀ pé báyìí la ṣe láàrin ìyàwó méjì. Àbá bá tún fẹ́ ìyàwó méjì, ìṣẹ̀rí àtúndá sí pé báyìí lọ́mọ pinrun, àbẹ́ẹ̀kọ́ ni? Báyìí ló ti pín oúnjẹ, àbẹ́ẹ̀kọ́ ni? Kọ́dà bó ti pín ọ̀rọ̀ wọn sọ fún ọ, kọ́dà bó ti máa ra sọ fún wọn, ìwé ń bẹnu tíra wa. Kọ́dà bó ti máa ṣàwàdà pẹ̀lú wọn bẹnu tíra wa. Àwàdà tó gbọdọ̀ ṣe tún bẹ́ẹ̀ pọ̀ gbọdọ̀ bá wọn ṣàwàdà báyìí. Kọ́dà báyìí bá bọ́ ọmọlẹ́bùn ń bẹnu wa kọ́ báyìí láti bọ́ ọmọlẹ́bùn. Ẹ̀sìn yẹn ti kú jù.
ومما زادني شرفا وتيها وكدت بأخمصي أطأ الثريا وكدت بأخمصي أطأ الثريا.
Ní ọ̀wá ma ẹ̀sìn kan tó pé tó Islam, kò sí ẹ̀sìn náà tó pé tó Islam. Ẹ lọ béèrè, ẹ lọ béèrè nísìnyí tẹ̀ ń bọ̀ wá bí báyìí, gbogbo yín ẹ sàlùwàlá, abẹ́ẹ̀kọ́ ni? Pé ẹ sàlá tẹ́ fẹ́ wọlé mọ́sálásí, ó ní tẹ́ wí àbí òní? Ń gbẹ wọlé tán, ẹ̀yin tó bá ráyè nù yín yọ̀ ẹ̀ nẹ́fẹ̀rẹ̀, àbí ẹ̀kọ́ ni? Abẹ́ẹ̀kọ́ ni? Gbogbo èyí ń wà nù ẹ̀sìn mi kò sí. Bàbá mú alukurani kalẹ̀ báyìí, alukurani awa bẹ̀rẹ̀ sí jata fasiri kalẹ̀, awa mú Buhari, a mú Muslim, a mú gbàmù, awa tún mú sari wọn tiwọn náà lẹ́yìn yà máa sọ̀rọ̀ Amadu Abuna Bali, a máa sọ̀rọ̀ Maliki, a máa sọ̀rọ̀ Sáfì. Àwọn àfa wo ló ṣiṣẹ́ sẹ̀sìn ẹ̀sìn mi bẹ́ẹ̀? Ẹ̀ sọ. Ẹ sọ. Sẹ́yìn gbọ́ pé Báíbù ní sari rí, pé sari rẹ̀ ní ẹ̀yìn gbórí. Yẹn ló fà tó yẹ pẹ́sìn yẹn ò ní kọ balance. Kálukú máa organize ẹ̀ bọ́ bá ti wù ní. Bẹ́ẹ̀ yẹn organize kìíní kan ní Islam á dìde sí ni pé bídíà bídíà àníjọ́ lálàáfíà, àbájọ lálàáfíà ni, àníjọ́ lálàáfíà, á dìde sí lẹ́wọ̀n kan pé bídíà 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 bídíà. Kọ́dà gbogbo bí nǹkan ibi táwọn yẹn ṣàṣejù yé gbogbo tí ètò ṣe bídíà gan, àwọn kan tó ní bídíà ló náà níbi tí àṣejù dé ní Islam táwọn yẹn bẹ̀rẹ̀ sí protect, àbí wọ́n protect ẹ̀kọ́ ni. Àwọn aláìmọ̀kan wà, àwọn aláṣejù wà, àwọn aláṣetò wà, gbogbo wọn là ń kiri àwọn lọ́tọ̀ọ̀tọ̀ níbi tá a ti ń dá. Kò sí tó bí gbogbo kiri yìí, kálukú ń dáàbò bo ẹ̀sìn yìí náà ni. Ẹ̀sìn wo ni wọ́n ń dáàbò bo bẹ́ẹ̀ sọ? Wọ́n ní ẹ fílẹ̀ ẹjọ́ ṣe tiẹ̀ náà, wọ́n ní bó ti organize church tiẹ̀ nù. Ṣé kò ní ètò kan pé báyìí la gbọ́dọ̀ àbẹ́yẹn bí a ti kọ́mọ́sáàsì ní ta bá gbé fọ́tò kọ́bí nísìnyí, àwọn yóò dìde pé ẹ̀rí ó yẹ ogun mùsùlùmí pé àbí ẹ̀kọ́ ni ẹ̀rí pé fọ́tò báwo ni mọ́sálásí, fọ́tò báwo, fọ́tò báwo, fọ́tò tá a photographer kan jà sí lọ́wọ́ nísìnyí, táwọn kan lọ gbọ́dọ̀ yà á sẹ́, àwọn kan ní ẹ máa yẹ ẹ má gbé kọ́, àwọn kan ní ẹ má gbé. Kò sí ní tó bí ẹ̀sìn yẹn rọrọ̀ pẹ̀lú ìmà, ẹ̀sìn yẹn rọrọ̀ pẹ̀lú ìmà.
Ẹ̀sìn wo lọ́wọ́ rọrọ̀ bẹ́ẹ̀ sọ? Ẹ̀sìn tẹ dákọ̀ ẹ̀sìn wọn. Ẹ̀sìn wo ló níwèé bá ti níwèé dákọ̀ ẹ̀? Ẹ̀sìn wo ló létò bá ti létò ẹ̀ lérí? Ẹ̀sìn wo ló láàfà bẹ́ẹ̀ sì wá ti láàfà ẹ̀ lérí? Ẹ̀ lérí. Ẹ̀sìn wa ò sí organize. Ọmọ tẹ̀lé ntọ́ bá bá ń lẹ̀ ní ọ follow ni, follow wà ní ọ follow ni o. Bẹ́ẹ̀ yẹn bá lóun ọ̀ follow, yóò sì dìdàkudà. Á di kílẹ̀ rẹ̀ nísìnyí, àní wo ojú ẹ̀. Àyè sì àyè gbéná wojú èèyàn tó bá ti kọlu nǹkan. Á di kílẹ̀ àpé ibi tó wà ní ẹ má da lóhùn tí ẹ ní ẹni ṣe kì í ṣe Ìsìlámù tá ànábì mú wá o. Ìtumọ̀ ẹ̀ ní pé ẹ̀sìn yẹn pé. Abẹ́ẹ̀kọ́ ni bẹ́ẹ̀ ah, bí tí Ìsìlámù kún tó kún dé, bókù bá kú, ètò tún wà pé tó bá jẹ́ ìyàwó ni, ọkọ ní ó ṣe kínní, ọlọ́kọ ní ọ̀wẹ́ o. Bọ́kọ rẹ̀ ọba wá wẹ̀, ọmọ rẹ̀ ọ̀wẹ́ o. Nígbà kan a máa tó lọ tó lọ tó lọ dìgbà tí ó fi kàrà àta tí ó ṣe kínní tí ó wẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ lọ́kọ, ẹni báyìí ló gbọ́dọ̀ fi lọ́kọ o. Tí ó bá sẹ́ni báyìí, ẹni báyìí lọ́kàn o. Pàṣẹ kò sí kíní kan tí sẹ́ni àyàn ọ̀dà sí. Àbáwá ni kọ́dà ọ̀dà sí máa ṣe mọ́tótó, ọ̀dà sí máa ṣe kíni, máa ṣe mọ́tótó, ọ̀dà sí máa wẹ̀, ọ̀dà sí máa wọṣọ dáadáa. Kò sí ní tí Islam ò ṣe kíni. Kọ́dà ọ̀dà sínú gbọ̀n, ọ̀dà sínú mú. Àbí Islam ọ̀dà sínú mú? Kọ̀dà sínú gbọ̀n. Kọ́dà ọ̀dà sí sọ́ọ̀sì, ọ̀dà sí sọ́ọ̀sì. Ìjọ kan làlẹ́ sọ pé ah, kánilà káyì ni a bá fi ń tó ẹ̀sìn yìí ni. Àlí lọ sọ bẹ́ẹ̀. Ó ní kánilà káyì, Ìmáàmù Ali gangan, ó ní kánilà káyì ni a bá fi ń tó ẹ̀sìn yìí ni, ká máa fi omi pa ìsàlẹ̀ sọ́ọ̀sì. Ọba làákàyè mójú ká fomi pa òkè rẹ̀ lọ, torókè là máa fomi ṣe kí ni, ilẹ̀ la fi ń tẹ̀lé, òkè la ń fomi pa ẹ̀ mọ̀ pé tò ní ètò sẹ̀ríà nù. Tó o bá fọ́lù rẹ̀ tó ní ó fi làákàyè yẹjú ẹ̀ tó ní nínú ẹ̀sìn tó pé débi pé tó o bá rúkú oníbo ti ṣe ká, bọ́ bá tún fèrè kan ló tún ní bó ṣe kí ni, bọ́ bá tún wá jòkó tún ní bó ti ṣe ká kan náà, tí ń to ìka rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀sìn tí ń to ká rẹ̀, ẹ̀sìn wo ní ń to nǹkan báwọn? Ẹ̀sìn tí ń dá sí bá ti gẹnu, tí ń dá sí bá ti fárí, àbí ọ̀dá sí ni muhallikina ruhusahum wa muqassirina. Mi ọ̀rẹ́ sì tó pé tó tọ́ba sì wà ẹ̀ pẹ̀sẹ̀ntì ẹ̀ kókó tí máa ń bẹ lọ́dọ̀ ẹ̀ kò tiẹ̀ sí, kò sí ẹ̀sìn òun tó pé tó sílẹ̀, kò sí ẹ̀sìn òun lérí ilẹ̀. Gbogbo àwọn olùsòfin láyé, ẹ̀jẹ̀ ń sọ fọ́fọ́ fún yín, wọ́n máa gbé Al-Kùránì kalẹ̀ báyìí pé kí ni ń wí. Wọ́n bá gbọ́ yé tán, wọ́n wàá kọ́ lédè wọn, wọ́n wàá pè lófin wọn. Ní ìrúkọ ẹgbọ́n mi bá wọ́n ó gbé Al-Kùránì kalẹ̀, wọ́n ó ṣe kí ni, wọ́n á stọ́dì ẹ̀. Wọ́n bá stọ́dì ẹ̀ tán, wọ́n wá rí pé ntí ń wíìrì, wọ́n wàá kọ́ lófin pẹ̀lú èdè tiwọn. Wọ́n wá ní rìfà pé bí táwọn ti ṣe kí ni. Ẹ wá sọ fún mi, ẹ̀sìn wo ló nírú Abu Hanifa? Ẹ sọ wà ní ẹ̀sìn wo ló nírú Málìkì? Àdọ́kọ̀ àwọn sàfihàn àwọn àfa àtúnú fa sẹ́yìn mọ̀ pé gbogbo tí wọ́n ń pè ní lọ́ọ̀ pátápátá, àṣekù sí àwọn Abu Hanifa àti Málìkì ni. Gbogbo lọ́ọ̀ tí wọ́n ń ṣe, ń ṣe lọ́ọ̀, wọ́n ṣe lọ́ọ̀, wọ́n ṣe lọ́ọ̀, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń pè ní lọ́ọ̀ pátá, àṣekù sí àwọn Abu Hanifa, àwọn Málìkì, àwọn Amadu Hanbali, àwọn Ṣáfì, iṣẹ́ tí wọ́n ń ṣe kù ní wọ́n ń pè ní lọ́ọ̀. Òfin ni kí òfin wo ni òsínú Ìsìlámù? Lẹ́yìn tí ẹ bá fẹ́ fẹ́ yàwó nísìn, ọ lọ sí bólẹ̀ mọ́ lọ, wọ́n lọ fọ́n sàfikẹ́tì àbí tó ṣé sùrùtù nìka ò sínú sẹ̀ríà wa pé bá a ti fẹ́ yàwó rè o, sí ò sínú sẹ̀ríà wa? Ọ̀dà ọba fẹ́ lọ kọ́bìn, ọ lọ nu sẹ̀ríà, ọ lọ sí ọ̀dọ̀ ní wọ́n tó sẹ̀rí fún ọ pé ti kọ́ra yín o. Ṣé tọ́lá kò sínú kíní wa? Alukurani wa, odidi súra kan, súratu bá a ti kọ́ yàwó rè o, wọ́n sọ ka yìí láti bo òfin wo ló tún wá kù mọ́? Kí wọ́n tún wá gbófin kan ayé mọ̀, kí wọ́n bá gbófin wọn fẹ́ rọ́bìṣì Kùránì nìyẹn. À sẹ́yìn ọmọ bẹ́ẹ̀ ni kí wọ́n wá nítọ̀ ọ̀nà tíṣẹ̀rí àná ẹ̀ má gbà kọ́ bí yìí má kọ́ tiẹ̀ bẹ́ẹ̀ mọ́ o. Pàlùkùránì tí wọ́n ń wí fún ọ̀hún, pàlùkùránì tí wọ́n kà lámọ́lẹ̀ ni. Ẹni tí yóò sì ní làákàyè náà nígbà wọn ò ti lámọ́lẹ̀ yọ tẹ̀lé wọn. Inú làákàyè ni wọ́n pe àwáyé tí wọ́n fẹ́ máa kọ́ mi sẹ̀ríà ní bó ti ní kí n kọ́ bí náà. A lọ sọ́tò tọ́lák, awo kí làwọn afa wí, kí ni àgbọ́yẹ̀sì lórí ẹ̀, a ṣe tọ́lák lọ́nà yẹn. Bá fẹ́ fẹ́ yàwó pé sẹ̀ríà mi ní bí a ti ń fẹ́ yàwó náà. Awo kí ni bí sẹ̀ríà ti ní kọ́ fẹ́ yàwó, afẹ́ yàwó ẹ̀ bẹ́ẹ̀.
Fẹ́ tọ́mọ pé àṣẹrí àmì ní bọ́tí ní ká tọ́mọ náà, á lọ wọ́ tọ́mọ ẹ̀ bẹ́ẹ̀. Tọ́ba sì wàá gọ̀, wọ́n gbà tiẹ̀, wọ́n gbé mílíọ̀nù wọn náà máa gbé kíkọ́ ọ̀làjú ọ̀làjú yọjú kí lọ́la. Wọ́n ẹsẹ̀ fọ́ lójú gẹ́ni, wọ́n ẹsẹ̀ fọ́ lójú ni. Ló fi jásí pé ẹ̀sìn Islam lẹ̀sìn tó ní agbára jù, tẹ́sì kan ò lè borí ẹ̀. Gbogbo ẹlẹ́kọ̀ọ́ láyé, níjọ́ tó bá kàwé Islam ni wọ́n mọ̀ pé òun ò tí ì kọ́ kankan. Bí ẹsẹ̀ wá di pé àwọn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kíní ní tí wọ́n yìí ń wí yìí gan ju táwọn ṣe kíní. Bẹ́ẹ̀ bá sì ti wọ́n lọ wájú sínú ẹ̀kọ́ nínú mọ̀, bẹ́ẹ̀ ni Islam wọ́n máa jọ lójú sí. Tọrọ ọmọdé tuntun tuntun pé àti gba tí mo ti gba professor, mi ò ríru eléyìí rí, àti eléyìí tó wà ń bí. Ọlọ́run fi ní huwa alladhi arsala rasulahu bil huda.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون.
A muslim wa láti wá bẹ kó gbogbo ẹ̀sìn yòókù mọ́lẹ̀ ni, walau kariha al mushrikun, kọ́dà kẹlẹ́ bọ́ ọmọ fẹ́ gbà, Islam ní ó padà borí. Kò yẹ.